Kalẹ́ ẹ̀kọ́ tó rọ̀ Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn àti iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Abẹ́òkúta ti jọ finúkonú tí wọ́n ti fi ikùn lukùn láti jọ fọwọ́ wewọ́ nínú ìbáṣepọ̀ tó lọ́ọ̀rìn fún ìfijíṣẹ́ iṣẹ́ ìjọba tó múnádóko fún àwọn aráàlú. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún Olúdáìsí Ẹlẹ́mìdé àti àwọn olùṣàkóso iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Abẹ́òkúta, lẹ́yìn tí ẹni tí ó sì dúró gẹ́gẹ́ bí olùdarí àgbà iléeṣẹ́ ọ̀hún Kẹ́hìndé Ọ̀nàdà léwájú wọn ni wọ́n ti jọ pàdé ní ilé ìpàdé tó wà ní ìlú Abẹ́òkúta fún ìpàdé ìfọwọ́sowọ́pọ̀ ọ̀hún. Akọ̀ròyìn wa Yẹmi Dálémọ̀ lóníròyìn tó bá wọn wà níbẹ̀ tó sì jábọ̀ bí iṣu ṣe kú bí ọ̀bẹ náà ṣe bẹ́ẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ni wọ́n lọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn Olùdáìsí Ẹlẹ́mìdé láti fi ìmoore hàn lórí àjọṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn àti iléeṣẹ́ NTA Abẹ́òkúta, àti pàápàá gbóríyìn fún ètò ẹ̀sọ̀pẹ̀sẹ̀ àti àlàáfíà tó ń jọba láàrin àwọn ẹ̀ka ìjọba tó wà nípìnlẹ̀ Ògùn, eléyìí tó ń fẹsẹ̀ ìṣèjọba àwarawa democracy múlẹ̀ káàkiri ìpínlẹ̀ yìí.
Ìṣàkóso NTA Abẹ́òkúta tá a fi wá ṣe àbẹ̀wò sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Ògùn òun ní láti wá ọ̀nà bá a ṣe máa fọwọ́sowọ́pọ̀ láti ṣiṣẹ́ tí a máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa ohun tó ń lọ nílé ìgbìmọ̀ aṣòfin àti bí ilé ìgbìmọ̀ aṣòfin náà ṣe ṣe pàtàkì sí láti jẹ́ kí àwọn ènìyàn gbádùn àwọn mùdùnmúdùn ìjọba àwa ara wa ṣe.
Abẹnugan Olùdáìsí Ẹlẹ́mìdé ni ó gbóṣùbà kẹ̀ǹkẹ̀ fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta pé ó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ sí rere lójúnà ìdàgbàsókè àti fún iṣẹ́ takuntakun tí iléeṣẹ́ náà ń ṣe. Bẹ́ẹ̀ ló jẹ́jẹ̀ẹ́ pé àjọṣepọ̀ tí ó lóòrìn yóò wà láàrin iléeṣẹ́ náà fún ètò àjùmọ̀ṣe tí ó gbọ́gbọ́n. Ṣáájú ni àwọn aṣòfin yìí níbi ìjókòó wọn ti pe iléeṣẹ́ ètò iṣẹ́ òde láti wá nǹkan ṣe sí ọ̀nà Ìdómìlà, Ìdómòwò, Ìlẹ́sẹ̀ Barracks àti Stadium Road tó wà níjọba ìbílẹ̀ Àríwá Ìlà Oòrùn Ìjẹ̀bú eléyìí tí kò dára àti ìṣẹ̀lẹ̀ omíyalé ní agbègbè ẹkùn ìdìbò Ifọ̀ kejì nínú àwọn ọ̀rọ̀ tí àwọn aṣojú láti ẹkùn náà mú wá síwájú ilé ìgbìmọ̀ aṣòfin náà. Abẹnugan Olùdáìsí Ẹlẹ́mìdé wá rọ àwọn ẹ̀ka ìjọba tọ́rọ̀ kàn láti wá nǹkan ṣe sí àwọn ìṣòro yìí lójúnà àti dín ìṣòro àwọn aráàlú tó ń gbé lágbègbè náà kù nípìnlẹ̀ yìí. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.
Àwọn ọmọ ẹgbẹ́ ECOWAS ti ìwọ̀ oòrùn Áfíríkà ti ṣètò láti parí àwọn ìmújíṣẹ́ àti ìfisílẹ̀ fún àwọn olórí wọn ṣáájú àpéjọ ẹlẹ́ẹ̀karùndínláàádọ́rin irú ẹ̀ fún ti àwọn olórí ti ìpínlẹ̀ àti àpéjọ ìjọba sí gbígbé ìgbésẹ̀ pàtàkì lórí àwọn ìdàgbàsókè òṣèlú àti ọrọ̀ ajé ní ìhà ìwọ̀ oòrùn Áfíríkà àti Sahel. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n tún gbéyẹ̀wò níbi ìbẹ̀rẹ̀ ìpàdé agbègbè àwọn alákòóso lẹ́yìn tó wáyé lólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa Garba Natala lóníròyìn tó bá wọn wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún.
Area. The progress made.
Ti fọn rere bóde àfikún àwọn olùbárà wọn tó wà ní ìsọ̀rí Band A lẹ́yìn tí wọ́n jẹ́ ó di mímọ̀ wípé owó ọ̀hún ti kúrò ní 206.80 fún kílówáàsì fún wákàtí kan, ó ti di 209.50 fún kílówáàsì fún wákàtí kan báyìí. Nínú ìròyìn tí wọ́n fi léde, iléeṣẹ́ ìpínná káàkiri ilẹ̀ yìí sọ wípé àfikún owó iná náà wọ́n ti gbìnàyà bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù keje ọdún 2024. Àwọn olùbárà tó wà ní ìsọ̀rí Band B, C, D àti ìsọ̀rí Band E nǹkan kan ò fara pẹ́ owó tiwọn, lẹ́yìn tí wọ́n sì jẹ́ ó di mímọ̀ wípé wọn ò fi kún owó tàwọn ọ̀hún. Olórí tí í ṣe aṣíwájú tuntun tí yóò tukọ̀ ìjọba ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú Òde fún odindi ọdún 2 tó ń bọ̀ ti di yíyàn sípò.
Òun ni bá àgbìmọ̀ tí Akílẹ̀ Ìjẹ̀bú tó ti fi ìgbà kan rí jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn, Ọ̀mọ̀wé Adétòkunbọ̀ Fásí Yusuf. Akọ̀ròyìn wa Anthony Gandonu jábọ̀ ìròyìn wípé wọ́n yàn sípò níbi ayẹyẹ ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀kẹrìndínlọ́gbọ̀n irú ẹ̀ tí àwọn ẹgbẹ́ yìí gbé kalẹ̀ tó wáyé ní agbègbè èrò wọn Ìjẹ̀bú Òde. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún fún àwọn agbẹjọ́rò ẹ̀ka ti Ìjẹ̀bú Òde ẹlẹ́ẹ̀kẹrìndínlọ́gbọ̀n irú ẹ̀ pẹ̀lú àkòrí òfin, ìgbẹjọ́rò àti àwùjọ ní àwọn ọmọ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ilẹ̀ Nàìjíríà àtèyí tí ń sìnrú àtàwọn tó ti fẹ̀yìntì nínú iṣẹ́ agbẹjọ́rò ni wọ́n jọ péjú pésẹ̀ síbẹ̀ pẹ̀lú pàápàá àwọn lórúkọ lórúkọ àti ọ̀tọ̀kùlú ìlú. Nígbà tí àlejò tí wọ́n pè fún ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún, Adéyínká Kótóyè SAN, ń sọ̀rọ̀ lórí àkòrí yìí, ó sọ̀rọ̀ lórí ìṣàkóso ètò ìdájọ́, ìyípadà agbára sí àwọn ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ pẹ̀lú àtúnṣe sí ìlànà ìdìbò wa gẹ́gẹ́ bí díẹ̀ lára àwọn ọ̀nà láti rí i dájú pé àwùjọ àlàáfíà àti ìdàgbàsókè yóò jẹyọ. Ayẹyẹ náà tún jẹyọ lórí yíyàn sípò ògbóǹtarìgì nínú iṣẹ́ agbẹjọ́rò àti ìbáraẹnisọ̀rọ̀, ìyẹn Ọ̀mọ̀wé Adétòkunbọ̀ Fásí Yusuf, gẹ́gẹ́ bí alága tuntun ẹ̀ka náà tí àwọn ẹgbẹ́ rẹ̀ ṣe ìfilọ́lẹ̀. Nínú ọ̀rọ̀ ìtẹ́wọ́gbà rẹ̀, alága tuntun náà ní òun mọrírì àwọn àlejò àti àwọn akẹgbẹ́ rẹ̀ fún ti ìgbẹ́kẹ̀lé tí wọ́n ní sí òun, tó sì ṣe ìlérí fún wọn àti mú ẹgbẹ́ náà gòkè àgbà. Ṣáájú ni alága ayẹyẹ náà tí ó tún jẹ́ olórí àwọn adájọ́ ìpínlẹ̀ náà, ìyẹn adájọ́ Mọ́súnmọ́lá Dípẹ̀olú, lẹ́ni tí wọ́n ṣojú ti ṣàkàwé àkòrí ìdánilẹ́kọ̀ọ́ náà gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ ìgbà, tó sì ké sí àwọn amòfin ilẹ̀ Nàìjíríà láti má káwọ́ gbéra kí wọ́n sì jẹ́ kí akitiyan wọn ó wà fún ìgbéga orílẹ̀-èdè. Nínú ọ̀rọ̀ alága ètò ayẹyẹ náà tí í ṣe amòfin Maruf Balógun àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wá sí ayẹyẹ náà ni wọ́n ti sọ pé kò sí àkókò ìmíì tó yẹ fún àkòrí ìdánilẹ́kọ̀ọ́ yìí ju àsìkò yìí lọ. Lára àwọn ohun pàtàkì tó tún jẹyọ níbi ayẹyẹ náà ni ìmọrírì àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ìdàgbàsókè ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú Òde fún ọdún díẹ̀ sẹ́yìn.
Níbí ni a ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.